Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní kíní kan yẹn, police ló láwọn bleeding profusely. Bí a ṣe ń bá lọ yìí, it will turn out that there is no bleeding profusely ní láti Ìkòròdú tí tó fi délé. The only time there will be bleeding profusely, ẹ máa padà sọ gbà tí bleeding profusely ṣẹlẹ̀, because the nurse treatment is secondary to something and it can never be the treatment to that small cut. So the treatment is secondary to what? The original treatment and what caused it. Those are the persons that are going to be held responsible as the major perpetrator of this crime. Not sitting for TL for aiding and abetting or any other person. And there are some people that at the end of the day, investigation will show that they have nothing, they have no case to answer. But pé ẹ máa máa dúnkokò mọ́ wa, ẹ máa máa parọ́, ẹ máa máa sponsor petition, ẹ kọ́ máa ẹ bá tò síbi tẹ́ pè mí sí mi nílọ o. I will go anywhere you invite me because mi ò parọ́, mi ò lu jìbìtì, mi ò ṣe kọ́. I just dedicate my time and life for this thing just because I think if we succeed in this justice for Mohbad, maybe I'll be helping me and myself and my own daughter. So my own son, my daughter, your daughter, your friend, and everybody. So please, guys, I'm going to appeal to you. Let's continue to stand by what is right. Be the best you can, online and offline, and continue to support the Nigerian police. If you see what you don't like, you are free to criticize constructively and report and say honorably, complain. They will look into it for you, no matter what. They will look into it. So, èmi believe lórí constituted authorities because nobody can actually try criminal case on their own. Police ló lè ṣe, and we must believe in them. And when police invite you, please, no matter who you are, honor them. Honor the invitation. Even that way, you would have earned yourself 50 respect before the police. Police officers, when you respect yourself, they will never bring disrespect to you. But when you are saying, "I be this, I be that," wọ́n máa pè ẹ́, wọ́n máa ní o ní high blood pressure ní 9 minutes. High blood pressure tó nígbà tó ń competition. High blood pressure tó nígbà tó ó di pé kọ́ wá wá ń sìn, ó pè mí kúrò nílé mi láti òdìdí Abẹ́òkúta láàárọ̀ kùtù Monday. Ẹni tó pè mí wá ní high blood pressure. Mo ti dé, mo ní mò ń bọ̀, àti sọ ti pẹ́pà ń bọ̀. Tí máa tẹ̀sán wọn sí, tó bá wàhálà bá ṣẹlẹ̀, tó bá dọ̀rọ̀ kìíní sí ọlọ́pàá wá ní Yomi kan ló fẹ́ kí ọ̀kan lọ sí Kirikiri, Yomi kan ló fẹ́ ṣé kí ni tèmi pẹ̀lú gbogbo ilé? Ṣé gbogbo eléyìí ò kì í ṣe offence? Kẹ́ tó máa parọ́ mọ́ mi. Kí ni competition èmi àti ìwọ tó lọ ń ṣe 70-30 pẹ̀lú yàn tó fi lé ẹ kúrò, tó fi dé lẹ́yọ́rọ́ ẹ fèsì ẹ̀ ń ehun tèmi? Mo ṣe kíní lọ sí pàǹtí, mo ní petition àwọ̀tá, love letter, mo kọ fake petition. Ok, ẹ lọ bẹ̀, o débẹ̀, o rí pé original petition ni. O tún yá, o tún fẹ́ take over petition tí mo kọ, ìwọ tún fẹ́ dọ̀gá lé lórí. O ní Yomi, I were ready to work with even Yomi can come and work with us. Ṣé wọ́n lọ kọ kíní sí? Kí ni gbogbo yánpọ̀yánrìn? O sọ justice for Mohbad, o sọ ní Indian film, o tún ṣe gbogbo ètò fẹ́ ṣe yẹn, wọ́n tún pè mí ní pàǹtí pé ẹ fi ilé ìtẹ́ ń pè mí kí wọ́n máa dúró tì í. Kí ni tèmi pẹ̀lú tiẹ̀? Èmi ní press conference níjọ́ kejì, o tún bọ́ sórí TV, "I'm disappointed in Yomi. Police invited him, he didn't come." O sọ̀rọ̀ di PR ọlọ́pàá. Police tí mo ti kọ̀ọ̀kan lọ fún, tí mo ti lọ bẹ̀ pa ìyẹn kúrò mbẹ̀, ẹ̀ tún bọ́ sórí warrant of arrest. Onírọ́ ni o fún mi lọ ultimatum kémi post warrant of arrest sórí social media. Ṣẹ́bi ni wọ́n issue ẹ̀ fún ni? Mo wà force at this stage of my life kí n máa ṣe máa mú nọ́mbà IPO lẹ̀ pé ok, wọ́n lárí kókò onímú òfìò, ó yẹ pé IPO kúkú lọ wo gbogbo nǹkan tó wà ń bẹ̀. Àwa débi sí orí.
Ah ah, onímú òfìò.
Ẹ kàn fi social media orúkọ téèyàn ti build for years. Ẹ nígbà tẹ́mi tẹ́yìn ṣe wàhálà, mo build orúkọ mi, mo ń jẹ́ ya location. Ìgbà mi location mi tàwọn lọ́jọ́ pé kò sówó tó máa bá wa délé, ó lè jẹ́ oṣù 3 lọ́sẹ̀ máa fún mi lówó iṣẹ́ mi. Bọ̀yìn tí mo fíìmù ẹ ti gbádùn ẹ̀ pa Yomi, àwọn ya wèrè nínú fíìmù yẹn o. Mi ti gbowó fíìmù tí mo ya wèrè mi ti fíìmù wà tó máa pè mí lé pé Yomi, ha, ó ṣàgọ́nu fíìmù yẹn o, ha, wọ́n ń gbá etí ẹ̀, ah, ìrònú lẹ̀ ń kó bá mi, mi ti gbowó ẹ̀. Màá tún wá tẹ́sí producer ní Yomi fọkànbalẹ̀ nígbà mọ̀ pé mo jẹ́ lówó, àwọn ẹ̀rẹ́ ń gbádùn ẹ̀ ní mo jẹ fọtí. So kí ẹ wá build orúkọ, kẹ́yìn kọ́ máa bọ́ sórí social media, kẹ́kọ̀ọ́ máa rubbish yàn. Tó bá ṣẹlẹ̀ sí ẹ̀ wá ní Yomi kan ló fẹ́ kẹ́ lu ẹ̀wọ̀n, ìwọ tó lọ parọ́ mọ́ mi kọ́, ṣé màmá parọ́ mọ́ àwọn eléyìí? So gbogbo Yánpọnyánrin yẹn ló bá mi kó ń tèmi. Kọ́lọ̀ ń kó wa yọ o. Ẹ ṣàfẹ́ kí bọ̀bọ̀ yìí rí justice. Ẹ̀ ń dá mi láàmú. Gbogbo time tó yẹ kí n máa fi ṣe wàhálà. Mo fẹ́ ṣe press conference on the 10, summit, human rights summit on the 10. Wọ́n kàn ń dá mi láàmú. Gbogbo àwọn tó yẹ ká lọ invite ẹ fún aláyè ẹ kàn ẹ wo ilé bá ṣe ń ṣe lè àgbẹ̀ sí tàrífà, àlọ sí zone alágbọ̀n, àṣẹ zone 2, àlọ àrẹ́sì kóòtù. Mo sọ̀rọ̀ mi di jagbawa. Ọlọ́run ní pé gbogbo kíní nǹkan mo ti ṣe nu fíìmù rí tó lu ẹ̀mú lè tó lu ẹ̀mú gbogbo ẹ̀ káàkiri. Báwo mo yẹ fẹ́ ṣe ẹ̀yìn tèmi? Ọlọ́run ní pé gbogbo kíní yẹn àti ṣe nu fíìmù àti mọ̀ pé kíkà máa ṣe ṣùṣù ṣùṣù torí gbogbo àyẹn ìbọn tá a lo ìbọn onígiri àgbọ̀ mo ti pa ẹ̀kú náà píṣípíùn píṣípíùn ó kú ni ṣé mo ti pa ẹ́ ó kú bọ̀rọ̀. Ẹ wo wèrè tá a fi pọ̀ tiẹ̀ nígbà mo rí original film mo pé ọmọ ìbọn gidi àwọn eléyìí o. Nígbà yẹn tó bá ti ìyọ́bọ̀ rí pé ẹlòmíì lágídí náà àwọn actor mi wọn máa ṣe òṣẹ́ ni àga àwọn ọmọ tó ṣẹ̀ wọ́n ní fíìmù yẹn tó bá ń lé wọn tó bá ń ṣolè bá máa bẹ́ pàràpàrà máa róòlù lẹ̀ tó ti gbọ́ pé
Yes, sir.
Tí Yomi bá ti sọ̀rọ̀ Wọ́n tí wọ́n rí iṣẹ́ tí Yomi ṣe.
kò yẹ ká fẹ́ ní ṣe pìṣpìṣ. Bọ̀ tó bá ṣe Actor ò ní kú.
Wọ́n bá wa support Yomi. Ó ṣe pàtàkì òun tó lóun tún sọ̀rọ̀ yìí.
Kò sí èyí.
Wọ́n bá wa
Agbẹ́ni mo ti pa ẹ̀kọ́ bẹ́ kiri ẹ̀mí ló lábẹ́ ṣe tí ò rí pé Ó ṣe máa kú sílẹ̀ pé ó kàn ba fíìmù jẹ́ ni nísìnyí tó bá ti bẹ́ one two three kó kú ni.
ẹ̀kọ́ ẹ̀ lónìí sọ́la. Ẹ̀yin fans
Kí ni fẹ́ máa wò tí mi ní yìnbọn látàárọ̀? A ṣe máa pariwo ó yá take two. Gbogbo aláàtà ṣe lọ́nà òrùn yẹn wéṣì ni kéèyàn jẹyà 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 tó yẹn torí normally ọmọ ẹlòmíì ti mọ̀ pé ok àti máa pera actor tó jẹ́ actor gidi tó bá ti débi sí tó bá ti yọjú tí bá ti move síbí mo move síbí mọ̀ pé mo ti bà mí nìyẹn so.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jẹ́ kó yẹn rìn kó kan ká lè send ẹ̀ sí.
ó ti mọ̀ pé mo ti bà wọ́n nìyẹn á lọ sound sí studio ṣùgbọ́n àwọn ọmọ tó ṣe bẹ̀rẹ̀ sí ṣe fíìmù yẹn ó máa bẹ́ẹ̀ gbà ọgbẹ́ ní mo ti pa Kí ni mo tó bá mi kó sí?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Iṣẹ́ tó ń ṣe yìí kò kò easy o. Alágbọ̀n ló wà báyìí. Ó tún ti padà lọ sí.
Account number yẹn dẹ̀ ló ń rò lọ́wọ́lọ́wọ́ yẹn o.
Ọlọ́run yẹ kó ti kú wọ́n ṣe máa dà padà a ṣe tún máa bẹ̀rẹ̀ sí
Alágbọ̀n ló wà báyìí sìn.
50K.
Ó ń padà lọ.
Gbogbo wàhálà téèyàn ṣe téèyàn fi ń bíìdì gbogbo tẹ́ẹ̀mọ̀ àbáwá location gbàgbé olúgbó mi tàwa
Ó tún ṣe ń padà. Thank you, ma. God bless
Bless you
wọ́n lè ní ká kú sílẹ̀ lẹ̀ kóró máa jẹ wá.
Thank you, thank you, God bless you.
Ó máa kásá bẹ̀ yìí.
Má tẹ̀ jẹ́ kó yẹn pé one so that ká send ẹ̀ sí.
Ọmọ nígbà mi kà yà
Mama tí ẹ mute.
Ẹ jọ̀ọ́, bá mi wo orúkọ wo nìyẹn onílé, ẹ jọ̀ọ́.
Wà nílẹ̀ àti àmà jẹ́ níta fi ń dẹbọra nìyẹn.
Tangly.
Tango.
Nísìnyí ó pẹ́ bọra lọ sí alágbọ̀n, ìwọ ló ní high blood pressure.
Àbí tangled dẹ̀ ni mò ń wò yìí.
Confirm kẹ́ tó kọ́. Ẹ confirm kẹ́ tó kọ́
Ẹ wo wọn kú ìwọ̀n ọmọ bóyá ń lọ.
Ẹ confirm kẹ́ tó kọ́.
So ẹ̀yin tèmi,
So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa ẹ bá wa jẹ́ ká support Yomi kò easy o.
màá fún yín update lálẹ́. Lọ́yọ̀jú tó àwọn bá I have to go and show solidarity because whatever the case may be, we are still fighting for the same thing.
Wàláì. Gbogbo nǹkan tí Yomi ń ṣe yìí, the only thing that can keep him going, the only thing that can keep him going ni tí fuel bá wà nínú mọ́tò ẹ̀.
Tó bá yá, ó máa yé everybody nǹkan táwa ń jà fún Mi ò ní anything. Mi ò ní wàhálà báyìí o.
What I mean by fuel ni pé tó bá ní owó tó fi ń ṣe gẹ́gẹ́ tó rówó tó fi ń ṣe tó fi ń lọ síwájú tó fi ń move on kò ní rẹ̀, but ibi tó yẹ kó ná 10 naira sí tó bá yẹ pé 2 naira ló wà lọ́wọ́ ẹ̀ tí ò lè rí ná, ó máa máa rẹ̀ sára.
Kí n dẹkùn ní gbogbo ìdí mi lọ pẹlẹbẹ kọ́kọ́ mi di pàkó again. Àwọn tẹ́ pé àwọn tó gbàdúrà kí dìbì jò kí tún lọ fásitì kí dìbì lọ pẹlẹbẹ. Tí bá tọ́kì tí mi gbọ́dọ̀ yọ bọ̀m̀bọ̀. Kò ṣe kí dìbì lọ papò láì ṣe àwọn tíṣà agree. Ẹrù ńlá.
So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká assist ẹ̀ torí Ọlọ́run.
Ní wà bẹ́ẹ̀. One love. So ìdí mi tó yọ yẹn, tẹ́ bá rí gbogbo àwọn obìnrin tó ń bú mi pé Yomi
Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ ká assist Yomi Fabiyi lórí eléyìí, ẹ jọ̀ọ́.
Kébè super ọkọ wọn ọkọ ìdí wọn ọkọ wọn pẹlẹbẹ.
He is really doing a good work.
Àwọn báwo báyìí pé ìdí tó yẹ káwọn ní òun lèmi ní tẹ́ bá rí wọn tó ń takù mi.
Ìtọ́ dẹ̀ ni kò sí èébú tán tí ìbú tán according to what you say. Kò sí èébú tán tí ìbú tán, ẹ jọ̀ọ́, and yet he's not backing down.
Ọ̀ wọ́n ní pé tí yẹn ní problem o.
He's a good one.
Ó ń dùn wọn gan ni pé ah, báwo ló ṣe máa nídìí tó yẹ káwa ní àti tọ́kì wà
So please, everybody, let's do something.
Káàárọ̀, ẹ káàsán gbogbo olè according to the time.
lórí ẹ̀ Kébè super
Ọ̀dà láti tẹ̀ wá pa onílé
So ẹ̀yin tèmi,
ẹ kú ètò.
àti yanjú apá abẹ yẹn.
Màmá àgbà ilé wọn ká sọ̀rọ̀.
Kí ni kí wọ́n ní ẹkún wọn ń sun kiri pé wọ́n ń dáwó, wọ́n ń dáwó.
Ẹ sọ fún Ládé Kókó. Bí blood pressure kó wálẹ̀, wọ́n á pè àwọn ọlọ́pàá máa sọ fún.
Tí wọ́n béèrè owó lọ́wọ́ wọn ni.
Mo ti sọ, mo ti tó àṣírí ẹ̀ ń bẹ̀ náà, mo ti tó àṣírí ẹ̀ náà. So àjọ pàdé ń bẹ̀ wá ọ̀rí. Ẹ̀yin tèmi, I gotta go. I'll come back for more updates. So I'll be coming back shortly for more updates, so stay tuned. But I'm fine, I'm good. Ó ṣe I love you all. Keep supporting us. We are working hard, and justice for Mohbad is coming by the special grace of God. Ọlọ́run máa ṣe àṣepé lọ́lọ́run, aláṣepé lọ́lọ́run. Àní ṣe lásán. The public will never be put to shame. We appreciate all the hosts, every justice fighters, all parents, silent supporters. You are all valued. Ó ti yẹn. One love, guys. Bless you. Bless you.
Lórí ẹbí.
Ẹ olórí ẹbí.
Ayọ̀mẹ̀. Break the anything.
Yàrá pa bàbá.
Break the anything.
Bàbá máa mọ̀ lára.
Wọ́n máa mọ̀ lára o. Mo Mo lẹ́yìn lá lórí nǹkan tó sọ yẹn pé tí wọ́n bá ti kọ petition Èèyàn yọjú, ó máa ń pọ̀yàn lójú kọ́lọ́pàá léèyàn mú lọ.
Wọ́n máa mọ̀ lára o. Kí lẹ rí?
Tó bẹ́ẹ̀ ṣe àkáǹtì petition yẹn.
Ọlọ́run. Ó ní.
Owó dọ́dà ó wú mi lórí gan. Èmi náà learn from there. Wípé so tó bá kọ petition fún ẹ, tó bá yọjú, ó máa ń jẹ́ kéèyàn níyì lọ́wọ́jú ọlọ́pàá.
O gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ yọjú. Òpè ní Ṣọlá.
Ó máa ń jẹ́ kéèyàn níyì. Ọlọ́run ò dẹ̀ ní kọ́ ẹ̀ lábùkù lágbára Ọlọ́run, brother mi. Thank you very for the good job you are
Àmì bàbá. Bí ìgbọ́ yìí dáadáa púpọ̀, ìta ni mo wà. Màá tó wọlé padà láìpẹ́, mo bọ̀.
All right, thank you very much. Ẹ bá mi tẹ lọ́wọ́, ẹ bá mi dá lọ́wọ́.
Okay. Well, later.
Okay, thank you, Leo.
All right, Leo, well done. Yeah, well done. So òun lẹ tún ti gbọ́ látẹnu Yomi Fabiyi directly fúnra rẹ̀, gbogbo ìrìn tó ń rìn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣe nǹkan. Tó bá ní kóun tún sì máa jáde lórí platform, kó máa béèrè owó báyìí, kó máa ṣe báyìí, kó máa ṣe báyìí, ẹ rí pé yẹn làwọn àtìláwí tún máa dì mú náà, tún máa fi máa weigh ẹ̀ down, náà máa fi máa ṣépè fún, náà máa fi máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún. But tó bá yẹ pé yẹn làwa lè ṣe from our hand ń bí báyìí, ká máa bá solicit fún owó so that a lè máa fi fight battle yìí lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ṣe fún, and that's why we are doing this. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa fi nǹkan sínú ilé ìfowópamọ́ Zenith yẹn. Ẹ jọ̀ọ́, kẹ̀dẹ̀ indicate síbi tẹ́ bá ti fi nǹkan sí. Ẹ jọ̀ọ́, ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ń fi owó sí inú Zenith yẹn, ibi báyìí náà ní kẹ́ ti jẹ́ ká máa mọ̀ pé ẹ fowó sí. Ẹ tẹ́ bá ń sọ fún wa lẹ́yìn, kò kí ń fẹ́ máa pè wá. So tẹ́ bá ti fowó sí, ẹ indicate níbí pé ẹ fowó sí so that account yẹn á lè smooth, á lè ṣe lẹ́ẹ̀kan náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ take note of that. So ẹ jọ̀ọ́, à ń wojú yín o. Ọlọ́run á máa bá wa ràn yín lọ́wọ́. Ẹ̀yin náà lẹ ṣe débi tó ṣe dé yìí. Honestly, bí Yomi ṣe ń ṣiṣẹ́ takuntakun from his own end, lẹ́yìn náà ń ṣiṣẹ́ takuntakun by supporting him with token ten lò yìí. Lágbára Ọlọ́run, ìjà yìí, Ọlọ́run á jẹ́ ká ja àjàborí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gbogbo owó tẹ́ ti ná sẹ́yìn kò ní wọgbó, kò ní wọmi lágbára Ọlọ́run. Thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi nǹkan sínú Zenith yẹn. Ẹ ṣé, God bless you all.
Ẹ bá pátá, ẹ bá pátá, ẹ bá pátá, ẹ bá pátá. Adéọlá.
But Mr. Lati, kí ló tẹ́ pé àwọn èèyàn máa ń láìkan máa parọ́ ná? Kí ló tán tí sáré blog pé Yomi petition bàbá Mohbad? Kí ló dé?
Wọ́n ti ń sọ kínní, èmi náà ń gbọ́ pé, èmi náà ń wò pé báwo ni Yomi ṣe máa pẹ́. No matter nǹkan tí Yomi ò bá ṣe fún bàbá, kò lẹ́tọ̀ọ́. Mi ò ní support ẹ̀ láyé táyé máa fi parẹ́. Mi ò ní wàláì, kò make sense rárá. Á wá lọ petition bàbá fún kíni? Ṣé petition náà ló wá wọlé débẹ̀ náà ni? Fún kíni? Kí ló máa ní bàbá ṣe?
Kí ni ó dẹ̀ Ọlọ́run dẹ̀ ti ṣe, ó ti clear rẹ̀ again pé ó mú o petition bàbá o.
Kí ló máa ní bàbá ṣe? Tó bá dẹ̀ rí àwọn tó ń ṣe analysis yẹn, tó bá dẹ̀ rí wọn bí wọ́n ṣe bá ṣe ń sọ̀rọ̀ báyìí, wàá rò pé wọ́n ti béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ọlọ́rọ̀.
Ẹ wo.
Wọ́n máa fi rò pé tó bá bẹ̀rẹ̀ analysis sọnù wọn ẹ láti ṣe gbá láti ṣàmà kàn máa wò mọ́ pé máa wà àwọn wèrè yìí, máa wà àwọn wèrè yìí, mi ò
Ṣé ẹ lọ ra block mọ́ ni?
Ṣé ẹ ti ẹ̀rọ orúkọ ti yín yẹn, four letter word yẹn, ó yá sí wọn lẹ́nu pa. Bẹ́ẹ̀ ló ṣe dé fìlà ní ìsìn tó ní ẹ ti rúfin.
Ẹ ṣó ti tù.
Super Hades, baba Alhaji, Alhaji.
No, èwo lẹ fẹ́ yọ ń sìn?
Alhaji Adéọlá, unmute, unmute. Adéọlá ọmọọba. Ẹ ló tú ẹ̀ tú ẹ̀. Baba Super Adex. Wọ́n á dẹ̀ máa ṣe analysis sọnù, wọ́n á máa rope èèyàn nǹkan tó rò lọ́kàn, wọ́n á dẹ̀ máa sọ pé, "Ah, nǹkan tẹ́ni rò ní, ó fẹ́ bú bàbá ni, ó fẹ́ ṣe gbá ni, ó fẹ́ ṣàwo ni." Wọ́n á máa rope ẹ báyìí. Expander, expander.
Wọ́n á tún sọ débi wípé, ah, Òjò tó pè yẹn, òjò ló fẹ́ sọ, ó kàn dá pè ní.
Àti tó bá ń ṣe analysis mi báyìí, màá dẹ̀ máa lanu pé máa wo àwọn èèyàn bọ́n ṣe ń ronú, máa wo bọ́n ṣe ronú, tán ronú bí ẹni tí ò ní làákàyè. Èyí kan sọ pé èmi ò tiẹ̀ ṣe justice mọ́, pé torí pé mo ní mo òpònú òpònú ayérádà ọlọ́pọlọ lílọ́. Ó ní torí pé mo ti ní mo support Yomi, ìyẹn mi pé mi ò support baba Mohbad mọ́, àbí mi ò support coroner inquest mọ́. Nítorí pé mo ní mo support Yomi, ìyẹn wá mí pé kí n gbàgbé coroner inquest, àbí kí n gbàgbé baba Mohbad, àbí kí n gbàgbé ibi tí mo ti bẹ̀rẹ̀. Ibi tí mo ti bẹ̀rẹ̀, màá wá gbàgbé ẹ̀ torí Yomi. Orí track mi náà mo sì wà. Tẹ́lómìnà bá jáde lọ́la tó lóun náà ń ṣiṣẹ́ takuntakun bí Yomi yìí, màá tún support ẹni yẹn náà pẹ̀lú àwọn fans mi.
Bàbá, mo ń jẹ́ yín o.
Ẹni yẹn náà. Kì í ṣe pé torí pé ó jẹ́ Yomi, no, kì í ṣe pé torí pé ó jẹ́ Yomi rárá, nítorí pé ó máa jẹ́ part of this race tí mò ń sá eré ẹ̀ yìí, ó máa help ẹ̀ ni mo ṣe support ẹ̀. Mi ò support ẹ̀ yìí pé ẹ torí pé ó jẹ́ go kinní kan, no. Ẹ wo bóyá ló tí ì sùn, ẹ wo bóyá wà yẹn, ó lè má tí ì sùn. Ẹ wo bóyá máa ń lọ gbogbo police station káàkiri. Èwo ló lè dìde nínú wa? Èwo ló lè dìde nínú wa tó máa rí irú rìn tí Yọ̀mí rìn yẹn? Ta ló lẹ́mìí ẹ̀? Ta ló lẹ́mìí irú rìn kéèyàn máa wọ ọ́fíìsì? Ẹ wo ibi tó wà ní ẹjọ́ tí wọ́n mú Arífá, ó gbéra kó ń bẹ̀, ó tún sáré lọ bòmí. Ta ló ráyè ẹ̀? Ta ló ráyè ẹ̀ nu gbogbo wa tá a wà lọ́nláìn tó yẹ pé akàn ojú kan náà la máa gbàpò tí jókòó sí ìtó máa la òbò mọ́lẹ̀, á la òbò mọ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á máa sọ̀rọ̀ lọ́rọ̀, wọ́n á máa ṣe analysis sọnù, wọ́n á máa ṣe analysis. Wọn ò ní lè dá ṣe show tiwọn. Show là ń ṣe láì play show ní show yìí, show là ń ṣe yìí láì play show ní show bẹ́ẹ̀ tí wọ́n máa wá ta ló wà online, ẹja stream lágbájá, ẹja stream tẹ̀mẹ̀dò. Nǹkan tó ń wá ṣe online nìyẹn. Wọn ò lè dá ṣe show tiwọn. Wọ́n kàn like láti wá sí online, wá máa cause trouble, wá máa constitute nuisance, kọ́ wá máa constitute the nuisance online. That's what they have, that's what they are there for. Wọn ò wá ń bẹ̀ fún any good things. Ẹni kí ni wọ́n ti ṣe lórí justice níjọ́ tó ti ń pariwo ẹnu wọn náà? Wọ́n á wá máa ṣe analysis yìí, wọ́n á lọ gbé show ní show, wọ́n á wá la òbò mọ́lẹ̀. Ọ̀rọ̀ justice ìjọ́ mo ti gbé show ní show kí wọ́n á máa play show ní show, yàtọ̀ sí pé Wùnmí sọ̀rọ̀, ìyá Mohbad sọ̀rọ̀, bàbá Mohbad sọ̀rọ̀, Làdúrà sọ̀rọ̀, àbí àwọn tó ń ṣe justice. Ẹ lọ wo gbogbo tí ó bá ti pertain mọ́ justice yìí, mi ò ní interest. Tí ó bá ti pertain ní justice yìí, mi ò ní interest at all, mi ò ní interest. But bóyá Wùnmí sọ̀rọ̀, Àdúrà sọ̀rọ̀, ìyá Mohbad sọ̀rọ̀, bàbá Mohbad sọ̀rọ̀, Ṣadé sọ̀rọ̀, àwọn fídíò tí mo lè wá máa ṣe analysis lé lórí bìkọ́ ó pertain mọ́ nǹkan tí mò ń ṣe, ó pertain mọ́ nǹkan tí mò ń ṣe. Bẹ́ẹ̀ pé kí wọ́n á gbé show ní show, kí wọ́n á máa drag ẹni yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí n ráàyè irú ẹ̀ láyé tèmi. Kí wọ́n á gbé show ní show, kí wọ́n á máa play show ní show, kí n máa drag ẹni yẹn, mi ò ní lè ṣe. I will never do that. That is why mo ṣe keep focus. Gbogbo àwọn tó ń drag mi lórí platform wọn, mi ò rán wọn, mi ò ṣẹ̀ wọn, mi ò mọ̀ wọ́n rí, wọn ò rí mi rí, mi ò rí wọn rí, mi ò rí wọn rí náà.
Thank you, sir.
Ṣàríra rí ni.
Thank you, sir. It's all right, sir. It's tó bọ̀dà láti. It's all right, sir. Please let's go back to what we're doing. Please let's put something into that Ilé Ìfowópamọ́ Zenith for Yomi. Break the Silence Foundation, please.
Wọ́n celebrate mi níbí báyìí, mo ń ṣe birthday mi, wọ́n wà níbì kan, wọ́n ń drag mi for no reason.
Oh,
Tá a ríra wa rí, tá a mọ́ra wa rí, a dẹ̀ máa gbọ̀ta lórí ara wa, a dẹ̀ create ọ̀tá, a dẹ̀ create enemy fúnra ara wa fúnra ara wa. Ẹni tí ò bá ẹjà, ẹ̀ dẹ̀ máa bá ẹjà. Ẹni tí ò bá ẹjà, tẹ́ ẹ̀ jọ ní nǹkan kan, tẹ́ ẹ̀ mọ́ra rí, tẹ́ ẹ̀ pàdé níbì kankan báyìí rí, ẹ̀ dẹ̀ á dẹ̀ dọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa ní justice nìyẹn. Ẹni tí nǹkan tí ó bá ti pertain justice, tẹ́lómi bá jáde, tó jáde lónìí, tó tún náà ń ṣiṣẹ́ takuntakun, tó lè ṣe bí Yọ̀mí, máa support ẹ̀, mi ń gbowó lórí ẹ̀.
Ó máa help ìrìn àjò mi ni. Ó jẹ́ kí n relax gan. Ó jẹ́ kí n feel nígbà tí mo ti réyàn kan tó ń jà fitafita, tèmi dẹ̀ máa gbàpò tí máa jókòó, máa ládìí mọ́lẹ̀, máa la ẹpọ̀n mọ́lẹ̀ ń bì báyìí. Ẹ ọ́fíìsì wo mo mọ̀ tí mo fẹ́ wọ̀? Ó mo dẹ̀ ti rẹ́ni tó lè máa bá mi wọnú ọ́fíìsì. Kí ló mọ́ kù kí n fún support tó bá fẹ́, tí n bá lè ṣe ìwọ̀nba tí n bá lè ṣe láti fi lè ràn ìrìn àjò yẹn lọ́wọ́, màá ṣe láti fi lè ràn án lọ́wọ́. Why not? I will do it. Ẹ kí wọ́n máa lọ gbé, máa lọ fa wàhálà káàkiri. Wọ́n
It's all right, sir.
Mr. Lati.
It's all right, sir.
Mr. Lati, ẹ jẹ́ ká move on bí ó lè ṣe sọ.
It's all right, sir.
Ẹ jẹ́ ká move on jàre.
Ẹ ká sọ ògbólé ẹ láti O anybody lẹ́ni explanation.
The Prince, ẹ ká sọ.
Ẹ ká sọ ògbólé, ẹ jọ̀ọ́, ẹ má bínú. O anybody lẹ́ni explanation. Kò sẹ́ ta ló ń fìdí ẹnu wọn, ta ló kó àwọn èrò, ta ló bá kó àwọn èrò ẹjọ́. Wàá ṣe nǹkan tó bá convenient fún ẹ, tó convenient fún ẹ̀mí ẹ, tó fọkàn ẹ balẹ̀, òun ló máa ṣe. O anybody, kò sẹ́ni kò mọ̀ yálà yẹ anybody rí. Kò sẹ́ni tó lè gbé ẹ lọ sí court pé torí pé òun support èèyàn kan. Nǹkan tó mọ̀ pé ó right, òun ni òun ló ń ṣe. So that's it. And nǹkan tó dé right direction, tó ń lọ sí right direction, nǹkan tó ń bring good result wá. Nǹkan tó wọ́n fẹ́ mọ̀ nìyẹn.
Ó ń bring ẹ mo dẹ̀ enjoy ẹ.
Ṣọ́kọ̀ ẹ balẹ̀ pẹ̀lú ẹ̀.
Ọba Bẹ́ẹ̀ ni, ó relieve mi.
Ṣọ́kọ̀ ẹ balẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣé nǹkan tó fẹ́ get, ṣé òun get ẹ̀ bẹ́ẹ̀? That's it. O anybody, any fucking body lórí black app, o wọn lẹ́ni explanation kankan. Ṣé o mọ̀ ya anybody rí náà? So máa yẹ anybody máa gbé ẹ.
Mi mọ̀ wọ́n rí o. Mi ì rí wọn rí o.
O mọ̀ anybody rí náà. Ẹlòmíì kan wà pàdé, máa sọ fún ẹ pé gbàjọ́ta lọ sí club yẹn, most of àwọn tá a pàdé lórí app àríra physically bá àdára wọn mọ̀ ọ̀hún tí kò tá dárúkọ fúnra wa.
You know that's what they call relationship.
Ìmí ti jòkó àjòkó lẹ́gbẹ̀ẹ́ ara báyìí, àti wà ń bẹ̀ for almost one hour. Ọ̀hún ti gbà tí mo sọ pé mi ni the prince lẹ́nu mi mọ̀ pé the prince ló jókòó yìí. Àmọ́ra wa rí. Ẹ o tó bá ní wọ́n ń gbòòrò gan, ò dá wọn mọ̀ bó ṣe wà yẹ. Àwọn ló mọ̀, àwọn lè mọ̀ ẹ́ tó pé báyà wọ́n ń gbé síta lójoojúmọ́. Àní almost 70%, 80% or 90% àwọn àjọ wà ń bẹ́ẹ̀ níjọ́ yẹn, mi ò mọ̀ wọ́n ti gbà tí mi yẹ dárúkọ mi. Náà ṣe mọ̀ mí so mọ̀ anybody rí.
Àní àwọn tí mi tiẹ̀ mọ̀ nínú Prince, àwọn tí mi tiẹ̀ mọ̀ pé wọ́n ṣe justice nínú Dublin ni, tó bá pàdé mi báyìí, wọ́n á gbọ́, "Ah, bọ̀dá láti snẹ́, ẹ̀yin ti justice for me," pé fans mi ni yín, mo máa ń wò yìí. Ẹ wóoru bàbá yìí, bàbá tó wà lókè yìí, Aláàjì, mi ìmọ̀ pọ́n ń wò mí. Níjọ́ tá a pàdé ń bì báyìí, Super Dex ni mo sọ, mo wò pa ẹ̀yin náà ẹni interest lórí case, ah, á dáa fún yín o, mi ìmọ̀ pé ẹni interest o.
Bẹ́ẹ̀ ni. So máyà ká níbo wọ́n fi gbogbo onídọ̀tí ni ló pọ̀ jù nínú wọn, onídọ̀tí tẹ́ pé tó bá meet wọn one on one, wọn èmi gan ò lè nu bàtẹ́. So just look away, do the right thing. Conscience ẹ ló gbúdọ̀ máa fight fún pé ṣé nǹkan tí mò ń ṣe yìí, ṣé conscience mi ń judge? Conscience ẹ ló máa judge ẹ̀rí ọkàn ló máa sọ pé oh, what nǹkan tí mò ń ṣe yìí, ṣé ó right àbò wrong? Tí ẹ̀rí ọkàn ẹ bá sọ pé nǹkan tó ń ṣe right, gbàgbé any fucking body, gbàgbé anybody, anybody mo pè é, whoever tó bá lè jẹ́. Ṣé wọ́n kàn ṣẹ́wó sí ẹ lápò ni, àbáwọn ló bẹ ń kórè olóko ẹ bẹ ń kórè ẹjọ́ ni? Oh, just take care of yourself.
Thank you very much.
Mo kàn ní sáré support ẹ.
Ẹ ṣe sà. The Prince sọ̀rọ̀ kan sìn, wọ́n ní orin kan wà tí Sunny Adé kọ, ẹjọ́ ẹ bá mi wá, "Ẹ̀rí Ọkàn, ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre." Báwo náà yẹ kọrin yẹn? Ó dẹ̀ dùn mí pé kò sí Làgàtà ń bí Làgàtà mọ topic ẹ̀. Thank you, sir, the Prince. God bless you.
Conscience náà ni topic ẹ̀, conscience náà ni.
Mo Okay, mo like bẹ́yìn tó ṣe gbé analysis yín yẹn gbà. Thank you so much, sir. God bless you, the Prince.
Too good. Get our longest range Wi-Fi signal powered.